Bàbá, gbogbo Mile 12, wọ́n ń dá gbogbo mọ́tò dúró padà ní tó ń lé gbogbo wọn bọ́lẹ̀ Mile 12 yẹn.
Somebody give me Arizona. I would love to travel far away without.
Ẹ ò kọ́ bàjẹ́. Wọ́n máa rí kàtà.
Yúfì tó wà lọ́rùn yẹn náà, ọlọ́pàá ìyá ìjẹ́. Ẹjẹ́ yúfì ẹ̀ ṣe UTV yẹn náà kọ́ lọ gba gbogbo ẹ̀jẹ̀ kan lẹ̀. Ọ̀ ní sórí o.